Ẹ̀hẹ́n, a kí yín o, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ̀ ń láǹfààní àti máa gbọ́ wa wò wá. Ó ti yé yín dáadáa pé iṣẹ́ wa ní òwò wa ni láti láǹfààní àti ta yín lólobó ní déédéé àkókò àti ìgbàkígbà. Ǹjẹ́ ẹ mọ̀ pé Yorùbá wọn kì í fojú re wo àwọn ènìyàn tí wọ́n bá ń dá wọn kọjá? Ká máa kọjá lára èèyàn, ká wá máa láǹdá èèyàn kọjá. Ẹ wò ó, àwọn àgbà Yorùbá wọn kì í fojú re worú àwọn èèyàn bẹ́ẹ̀. Àmọ́ ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè Spain, torí kínní yìí ó jẹ́ gẹ́gẹ́ bí àṣà àti ìṣe wọn ní orílẹ̀-èdè Spain. Ǹjẹ́ ẹ mọ̀ pé ní orílẹ̀-èdè Spain, ayẹyẹ kan ń bẹ tí wọ́n á máa ṣe ń bẹ̀ tí wọ́n á máa pè ní El Salto del Calato? Ayẹyẹ tó ní í ṣe pẹ̀lú ká máa fò nàtònàtò lórí àwọn ọmọ kékeré tá a ṣẹ̀ bí. Ẹyin ìfò nàtònàtò ni pé ká sáré kọjá, ìfìrìjàngàn ká wá fò pọ̀n lórí àwọn ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí, àwọn ẹ̀jẹ̀ ọ̀run, àwọn ẹ̀jẹ̀ ọmọ tuntun jòjòló. Bẹ́ẹ̀ ni mo wí o. Kí wá lèrèdí pé ká wá là máa fò, a máa fò káàkiri bí ọ̀pọ̀lọ́ lórí àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ṣẹ̀ bí? Ẹ̀yin ni kẹ́ farabalẹ̀ kí n lè bá a láǹfààní àti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ fún
Ta mí lólobó.
Ayẹyẹ El Salto del Calato, ayẹyẹ tí wọ́n fi èdè òyìnbó pè ní baby jumping, ìfònàtònàtò lórí ẹ̀jẹ̀ ọ̀run ọmọ tuntun jòjòló. Ayẹyẹ El Salto del Calato, ayẹyẹ tí wọ́n pe àgékúrú rẹ̀ ní El Calato, ó ní ayẹyẹ tó jẹ́ pé wọ́n ti ń ṣe é tipẹ́tipẹ́ láti gbà wáṣẹ̀, pàápàá jùlọ láti ọdún 1620. Ayẹyẹ El Calato ó jẹ́ ayẹyẹ tí wọ́n á máa ṣe ní ọdọọdún ní orílẹ̀-èdè Spain, pàápàá jùlọ ní agbègbè tí wọ́n á máa pè ní Castrillo de Murcia. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn ọmọ tí wọ́n bá bí tí wọn ò bá tí ì lò kọjá oṣù 12, irú àwọn ọmọ bẹ́ẹ̀ ni wọ́n á máa ṣerú nǹkan yìí fún, wípé ó yá, ẹ jẹ́ á máa fò nàtònàtò lórí wọn, ìyẹn baby jumping. Ayẹyẹ El Calato ló jẹ́ ayẹyẹ tí wọ́n ṣe àtúpalẹ̀ èdè rẹ̀ sí èdè òyìnbó sí devil jumping. Èrèdí tí wọ́n fi pè é ní devil jumping ni wípé àwọn ènìyàn tí wọ́n á máa fò nàtònàtò lórí àwọn ọmọ kéékèèké ọ̀hún, ìmúra òkùnkùn ni wọ́n á máa mú fún wọn. Ẹ̀yin ìmúra òkùnkùn tá a ní wọ́n á máa mú fún àwọn ènìyàn tí wọ́n ń fò nàtònàtò lórí àwọn ọmọ kéékèèké ọ̀hún ni wípé àpẹẹrẹ rẹ̀ ni pé àwọn ènìyàn náà wọ́n á wọṣọ tó ní í ṣe pẹ̀lú aṣọ tó ní àwọ̀ pupa àti aṣọ òféèfé yellow. Bẹ́ẹ̀ ni mo wí o. Àwọn ènìyàn tí wọ́n bá múra òkùnkùn ni wọ́n á máa fi èdè wọn pè ní Colato. Ìdí ẹ̀ rèé o tí wọ́n fi pe àpèjá ìfò òkùnkùn, ìfò òkùnkùn lórí ẹni, ìyẹn El Salto del Colato, tí wọ́n fi gé kúrú sí El Colato, léyìí tí wọ́n pè ní devil jumping. Bẹ́ẹ̀ ni mo wí. Lọ́gán tí wọ́n bá ti fẹ́ bẹ̀rẹ̀ ìfònàtònàtò lórí àwọn ọmọ ọ̀hún, wọ́n á to àwọn ọmọ ọ̀hún lẹ́jẹ̀ wọ́n lẹ́jẹ̀ wọ́n, wọ́n á gbé wọn sórí àwọn tìmùtìmù kéékèèké. Lẹ́yìn ìgbọ́n bá ti ṣèyí tán o, àwọn ènìyàn kan bẹ tí wọ́n á máa pe orúkọ wọn ní Àtẹ̀bẹ̀lẹ́rò. Àwọn ènìyàn ọ̀hún ló jẹ́ alùlùgbomi ẹ̀kọ́ nílùú ìlú náà. Àwọn ẹni ọ̀hún ni wọ́n á kólù tí wọ́n á máa lù ní orílẹ̀-èdè Spain, ni wọ́n á kó dání lọ́gán tí wọ́n bá ti kàn lù kángan kàngàn kúngàngùn. Àkànṣe lápẹẹrẹ ni o, a sọ pé bí ìlú wọn ti máa dúnnù o, àkànṣe lápẹẹrẹ ni o. Lọ́gán tílù ọ̀hún bá ti dún, àwọn ènìyàn tí wọ́n ti múra nímúra òkùnkùn, wọn á wá bẹ̀rẹ̀ ìfònàtònàtò ọ̀hún, ìfirijangan lórí àwọn ọmọ ọ̀hún.
Ìbéèrè wa ni pé kí ló farú pálapàla yìí tó fi wá di pé ẹyin àwa ń fò nàtònàtò lórí àwọn ọmọ ọmọ ọlọ́mọ? Ìdí tí wọ́n fi láwọn ń ṣerú nǹkan yìí ni pé àwọn ẹ̀jẹ̀ ọmọ tuntun jòjòló tá a ṣẹ̀ bí sórílẹ̀ ayé, àwọn ẹ̀ṣẹ̀ baba ńlá kú baba wọn tí wọ́n wá gbé wá sórílẹ̀ ayé tá a wà yìí, torí àwa náà ti rí ká ti wò ó bí wọ́n ti sọ fún wa pé ẹyin àwọn bàbá jèso eyín wá ń kà wọ́n ọmọ, àmọ́ àwọn ò fẹ́ kí eyín mọ́ kà wọ́n ọmọ mọ́. Ìdí ẹ̀ rèé o tó fi jẹ́ pé a ṣàgbékalẹ̀ ìfònàtònàtò lórí àwọn ọmọ kéékèèké tó jẹ́ pé wọ́n ò tí ì ju bí oṣù bíi 12 lọ, wípé bá a ti ń fònàtònàtò lórí wọn, bẹ́ẹ̀ la fi ń pa gbogbo ẹ̀ṣẹ̀ búkúbúkú, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ àjogúnbá, àwọn ẹ̀ṣẹ̀ baba alákù baba wa kan dẹ́ṣẹ̀. Ẹ̀yin bá a ti ń ṣèyí o, à ń pa gbogbo ẹ̀ṣẹ̀ náà rẹ́. Ìyẹn nìkan tún kọ́ o, wípé gbogbo àwọn ọmọ tá a bá ti ṣe ìrúbọ fònàtònàtò fún, ẹ wò ó, àlàáfíà, ẹ̀mí gígùn ni wọ́n fi máa sọ̀rọ̀, wọn ò ní máa rí wàhálà àti ìdààmú. Bẹ́ẹ̀ ni mo wí o. Ẹ wá gbọ́ o, ǹjẹ́ ẹ mọ̀ pé ẹni tó jẹ́ Pope ti orílẹ̀-èdè Spain, ìyẹn Spanish Pope, ìyẹn Pope Benedict, ló ti sọ fún àwọn onígbàgbọ́ pé ẹ jọ̀ọ́ o, mo fọlọ́run bẹ̀ yín ni o, gbogbo ayẹyẹ tí wọ́n láwọn ń ṣe ní agbègbè Castrillo de Murcia pé àwọn ń ṣe ìfònàtònàtò ẹ̀mí òkùnkùn lórí àwọn ọmọ tí wọ́n tí ì ju ọmọ oṣù 12 lọ, ẹ má dá wọn lóhùn, ẹ má jẹ́ àárí yín díẹ̀. Ẹ̀yin onígbàgbọ́, etí yín mélòó? Ẹ wò ó, àfi pẹ̀ṣẹ̀rẹ́ ni ló jẹ́ àmọ́ ṣe. Irọ́ burúkú ní jẹ́ bẹ́ẹ̀, wọ́n fi pẹ̀ṣẹ̀rẹ́. Ohun táwa mọ̀ tá a fi ń pẹ̀ṣẹ̀rẹ́ ni pé ẹni ó bá fẹ́ kí wọ́n wẹ̀ṣẹ̀ òun nù, kó máa bọ̀. Pope Benedict ló sọ fún wọn pé ìrìbọmi nìkan, ìyẹn baptism, òun ni wọ́n fi ń ṣèràpadà fún àwọn ènìyàn fún ẹ̀ṣẹ̀ wọn, pé a ti ra yín padà o. Ẹ má wàá jẹ́ káwọn èèyàn kan wá máa tàn yín, máa sọ pé ẹ̀yin ẹ wàá máa fò nàtònàtò òkùnkùn lórí ọmọ yín kí wọ́n lè bá a dẹ́ni ìwẹ̀nùmọ́. Irọ́, kò sí ní tó jọ mọ́ bẹ́ẹ̀. Pope Benedict ló sọ bẹ́ẹ̀. Èyí ni ìwọ̀nba ohun ráńpẹ́ tá a fẹ́ já yín sí ní agbègbè Castrillo de Murcia ní orílẹ̀-èdè Spain nípa El Calato. Àti wí yìí tán, a tún máa láǹfààní àti wí míì sí i. Ó dìgbà kan náà.